Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kí wọ́n ṣe tiwọn ló yẹ, ara ń bẹ tí ò fẹ́ dán.
Ayé rò mà nípa.
Kádàrá ẹ̀dá o, ara ń bẹ tí ò fẹ́ dán.
Kábíyèsí, gbogbo wọn ló kí.
Ó mà ló lòdì kan o, àkúnlẹ̀yàn òun làdáyébá.
Ó délé ayé.
Ó jẹ́ ìtànná owó, òwú kì í la inú òbólógo.
Ó já tìyá iṣẹ́ ṣe yá ẹ wẹ́rẹ́wẹ́rẹ́.
Ó já tọ̀gẹ̀dẹ̀, ó lè dẹ̀ ẹ́ lọ́rùn. Ó já tìtànná ọ̀pẹ o. Ọ̀pẹ ní í so èkùrọ́ orí àpò, èkùrọ́ orí àpò, àpòhùn yẹ kóróró. Àkọ́kọ́ dáyé ni ó ti jáwé ọlá. Àṣẹ̀ṣẹ̀ dáyé ni ó ti jáwé àtọ̀. Kókókó là ń gbọ́ nílé àárọ̀.
Gbogbo wọn ló kí.
Ó mà ló lòdì kan, àkúnlẹ̀yàn òun làdáyébá. Ó délé ayé, ó já ìtànná òwò, òwú kì í la inú ògbólógbò. Ó jẹ́ tìyá iṣẹ́ jẹ́ yá ẹ wẹ́rẹ́wẹ́rẹ́. Ó jẹ́ tọ̀gẹ̀dẹ̀, ó lè dẹ̀ ẹ́ lọ́rùn. Ó já tìtànná ọ̀pẹ o. Ọ̀pẹ ní so èkùrọ́ orí àpò, èkùrọ́ orí àpò, àmóhùn yẹ kóró. Àkọ́kọ́ dáyé ni ó ti jáwé ọlá. Ọ̀ṣẹ̀ṣẹ̀ dáyé ni ó ti jáwé ọlá.
Ó kọ́lé oyè sílẹ̀ o, ó kọ́lé oyè sílẹ̀ o. Ee, kọ́lé oyè, bàbá Ọládipúpọ̀ ẹ̀ka lọ. Bàbá kọ́lé òtútù ọkọ́tọ̀ rere. Ọkọ̀ ti wòròwòrò èsì sí gbọ́dọ̀ dé. Kẹ̀sí ní alẹ́rù lára. Ó kọ́lé oyè sílẹ̀ o, ó kọ́lé oyè sílẹ̀ o. Bàbá Ládì kọ́lé oyè sílẹ̀ o. Ee, kọ́lé oyè sílẹ̀ o. Yèé òwí Ọ̀rànmíyàn gbọ́ o, Akin ọ̀run. Yèé òwí Ọ̀rànmíyàn gbọ́ o. Nílé lóko Ọ̀rànmíyàn gbọ́ o, Akin ọ̀run. Yèé òwí Ọ̀rànmíyàn gbọ́ o. Akàtúnkàn sí Akin lórí Akin lójú ogun. Nílé lóko Ọ̀rànmíyàn gbọ́ o, Akin ọ̀run.
Délé yìí dà, délé o. Ah, ó wà lẹ́yìn, ó wà lẹ́yìn. Ìràwọ̀ Oòduà tí Mrs. Níkẹ́ Akànní.
Orí orí oyè, orí o àbẹ̀jọ́yè, orí orí oyè, orí o ọ̀dọ́ lé ẹ̀ka lọ. Ọ̀dọ́ lé kùtùkùtù ọ̀rọ̀. Ojúlé ọlọ́rọ̀ yìí mọ̀ sórí mi. Láti kúkọ kùtùkùtù ọ̀rọ̀ o. Ọmọ ọ̀dọ́ lé ẹgbẹ́ mi ègbé mi. Orí orí oyè. Orí orí oyè. Láti alérù lára. Láti ẹgbẹ́ mi ègbé mi. Orí orí oyè. Orí ló joyè, orí ló joyè, mọ̀nà mi lórí o, mọ̀nà mi lórí o, mọ̀nà mi lórí o. Orí ló joyè, orí ló joyè, mọ̀nà mi lórí, mọ̀nà mi lórí o, mọ̀nà mi lórí o. Ọ̀dọ́ lé kùtùkùtù ọ̀rọ̀ o, orí ló joyè, orí ló joyè, mọ̀nà mi lórí o, mọ̀nà mi lórí o, mọ̀nà mi lórí o, orí ló joyè. Ọmọ lájò lájò kò mí o, kẹ̀sìntì ọmọ lájò. Ọ̀dọ́ lé ọmọ lájò lájò kò mí o. Ọ̀dọ́ lé ọmọ lájò lájò kò mí o. Ọmọ lájò. Ọ̀dọ́ lé ọmọ lájò lájò kò mí o. Ọmọ lájò lájò kò mí o. Oyè oyè rí alẹ́. Ọ̀dọ́ lé bóyè délé oyè rí alẹ́. Oyè oyè Mòye délé oyè rí alẹ́, oyè oyè rí alẹ́, ọ̀dàlẹ́ mòye délé oyè rí alẹ́, oyè oyè rí alẹ́, ọ̀dàlẹ́ mòye délé oyè rí alẹ́, wá pẹ́ òróyè, wá dàgbà oyè, wá pẹ́ òróyè. Adébùtú ò wá pẹ́ òróyè, wá dàgbà oyè, wá pẹ́ òróyè.
Ẹ ṣé gan ni o, bá ń pàṣẹ fún kábíyèsí onírìṣà. Ọ̀dọ́lá Oòduà, bá mi ṣe kára ó lé. Kábíyèsí. Akarigbo of paramount ruler, thank you very much, sir. Ọba Ajayi. Akírògùn of Stars, your hands together for Chief Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà. Ìràwọ̀ Oòduà, Chief Mrs. Nike.
Ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi,
Olúwa.
Gbogbo yín mo kí, n kò lólódì kan o.
Ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìkàlẹ̀, gbogbo yín la kí, a ò lólódì ẹni.
Torí Ìṣọ̀lá dé. Ìbọn ẹlẹ́gbẹ̀ẹ́. Kéré Ìṣọ̀lá.
Ìṣọ̀lá dé.
Ẹlẹ́gbẹ̀ẹ́. Kọ́mọ tó bẹ̀rẹ̀ níṣẹ́ wa.
Káwa tó bẹ̀rẹ̀ iṣẹ́ wa. Ọba
Ọ̀jájá kejì.
Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba.
Onírìṣà bàbá.
Kọ́ba ó pẹ́.
Ẹ ṣé bàbá wa, wọ́n so bàbá lọ́wọ́lọ́wọ́. Kábíyèsí o,
Aláyélúwà.
Ìmọ̀.
Kábíyèsí o, aláyélúwà. Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba. Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba.
Ọba wa Ògúnwùsì.
Kọ́ba ó pẹ́.
Ẹ̀rù rọ́bà ni mo bà.
Ọba tó.
Ẹ ṣé mo dúpẹ́ màmá wa, ẹyẹ bàbá wa dàyọ́kù wà.
Kọ́ba ó pẹ́.
Your Excellency. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́kúnrà lẹ́jọ́ gbogbo wa. Ẹkúnrà lẹ́jọ́ bàbá wa, Ọbásanjọ́. Bàbá. Ògbóǹgbòdù. Ọ̀rọ̀ àbá ní bàbá ẹni
bàbá lábà ní bàbá náà.
Ọ̀dọ́lé tuntun ló dé ra kí gbogbo yìí ó.
A ó sì kí gbogbo yín lọ kọ̀ọ̀kan.
Sọ lọ́ba bomi lórí. Ó mọ̀ lè ṣe báyìí dọ̀la. Nítorí rẹ̀ nìkan mi, bàbá Ìjẹ̀bú. Bó mọ̀ lè ṣe báyìí dọ̀tún la.
Nítorí ẹnìkan mi, bàbá Ìjẹ̀bú.
Ire nílé ire nílòdè. Àràbà ní bàbá iná bálágbà ní bàbá pamọ́pamọ́ jìgìjìgì. Ẹ̀ṣẹ̀ tẹ̀mẹ̀rẹ̀ ráyé jíjẹ ní. Your Imperial Majesty. Alówó má fi ṣe Bàbá máa gbọ́.
gbéraga.
Èyí tó dídẹrẹ́ ní.
La ṣe ń kọ́lé fún nínú ilé.
Èyí tó dídẹrẹ́ ní.
La ṣe ń kọ́lé fún nínú ilé.
Èyí tẹ́yẹ rọ kíní.
Ló fi ń gbayì láwùjọ ẹyẹ.
Èyí tẹ́yẹ rọ kíní.
Ló fi ń gbayì láwùjọ ẹyẹ.
Bàbá ń wówó lọ.
Tàbá pàdé iyì lọ́nà.
Bàbá ń wówó lọ.
Tàbá pàdé iyì lọ́nà. Ó yẹ ká padà sílé.
Nítorí wípé
Tàbá lówó ọ̀hún tán, iyì la ó fi ra o.
Èdùmàrè
Ló jẹ́ ń gbayì láwùjọ.
Èdùmàrè
Ló jẹ́ ń gbayì nínú ẹbí.
Èdùmàrè
Ló jẹ́ ń gbayì nínú ọlọ́lá. Kí n bọ́ba jókòó pọ̀, kí n bọ́ba jẹun.
Èdùmàrè
Ló jẹ́ ń gbayì láwùjọ.
Èdùmàrè
Ló jẹ́ ń gbayì nínú ẹbí.
Èdùmàrè.
Ló jẹ́ ń gbayì nínú ọlọ́lá. Kí n bọ́ba jókòó pọ̀, kí n bọ́ba jẹun.
Bíi ti aṣojú ọba Èkó. Àdébùtú Kẹ̀sìntì. Alówó má fi ṣègbéraga. Ọ̀dọ́ ní tuntun rọ̀bì sọ. Bàbá làjò. Ọ̀túnba ìlú méjì máa ń dẹ́gbẹ́
Kó
Bíbí rẹ̀ ò ṣe
fowó rà.
Ire nílé ire
Màní lóde.
Bàbá mo gbàdúrà sókè sí bàbá òkú wọn má ṣe ṣe.
Ó gbà
Mo gbàdúrà sókè
sí bàbá o, kí rẹ̀ máa rofo.
Omi ìtafọ́wòrán pa kò jẹ́ lẹ́gbìn òrọ́lá.
Bàbá jáyé rẹ̀ tòrò kalẹ̀. Bàbá màmá jẹ́ ògbó iṣẹ́ kú o.
Bàbá
Bàbá màmá jẹ́ ò faragbá wẹ̀. Olówó fi ló gbà lọ́jọ́ alẹ́ o. Àṣẹ.
Wá tí owó wá lè rí.
Wá jèrè ohun tí ó bá fọwọ́ rẹ̀ ṣe.
Wá tí owó wá lè rí.
Wá jèrè ohun tí ó bá fọwọ́ rẹ̀ ṣe.
Ọ̀dọ́lé.
Ṣàṣà ẹ̀dá wo ló lè ṣàmì àdúrà yẹn? Ṣàṣà ẹ̀dá wo ló lè ṣàmì àdúrà yẹn? Àmọ́ ní tiẹ̀ o, ó ṣàmì àdúrà ó gbé tán àdúrà mi. Ó ṣàmì àdúrà ó gbé tán àdúrà mi.
Láyé mi.
Èrè lọ́mọ ọlọ́jà ń jẹ ò tó bá dalẹ̀. Èrè lóbìnrin jẹ lábọ́ ọjà. Wàá jèrè, wàá jèrè ohun tí o bá fọwọ́ rẹ̀ ṣe. Wàá jèrè o.
Wá tí owó wá jèrè.
Wàá jèrè ohun tí o bá fọwọ́ rẹ̀ ṣe.
Wá tí owó wá jèrè.
Wàá jèrè ohun tí o bá fọwọ́ rẹ̀ ṣe. Ṣàṣà ẹ̀dá wo ló lè ṣàmì àdúrà yẹn?
Ṣàṣà ẹ̀dá wo ló lè ṣàmì àdúrà rẹ̀?
Ẹ̀yin mi o.
Àmọ́ ní tiẹ̀, ó ṣàmì àdúrà, ó gbé tán àdúrà. Ó ṣàmì àdúrà, ó gbé tán àdúrà.
Ọ̀dọ́lé. Èrè lọmọ ọlọ́jà ń jẹ o, bó bá dalẹ̀.
Èrè lára ń tẹ tí ó fẹ́ dá.
Ó ṣe ti yẹ o.
Bí wọ́n ń ṣe tí wọ́n ló yẹ, ara ń bẹ tí ó fẹ́ dá.
Ayé rò mà nípa.
Kádàrá ẹ̀dá o, ara ń bẹ tí ó fẹ́ dá.
Kábíyèsí gbogbo wọn ló kí.
Ó mà ló lòdì kan o, àkúnlẹ̀yàn òun làdáyébá.
Ó délé ayé.
Ó jẹ́ ìtànná owó, òwú kì í la inú òbólóko.
Ó já tìyá iṣẹ́ ṣe yá ẹ wẹ́rẹ́wẹ́rẹ́.
Ó já tọ̀gẹ̀dẹ̀, ó lè dẹ̀ ẹ́ lọ́rùn. Ó já tìtànná ọ̀pẹ o. Ọ̀pẹ ní í so èkùrọ́ orí àpò, èkùrọ́ orí àpò, àmóhùn yè kóróró. Àkọ́kọ́ dáyé ni ó ti jáwé ọlá. Àṣẹ̀ṣẹ̀ dáyé ni ó ti jáwé àtọ̀. Kókókó là ń gbọ́ nílé àárọ̀.
Gbogbo wọn ló kí.
Ó mà ló lòdì gan. Àkúnlẹ̀yàn òun làdáyébá. Ó délé ayé, ó já ìtànná òwò. Òwú kì í la inú ògbólógbò. Ó jẹ́ tìyá iṣẹ́ jẹ́ yá ẹ wẹ́rẹ́wẹ́rẹ́. Ó jẹ́ tọ̀gẹ̀dẹ̀, ó lè dẹ̀ ẹ́ lọ́rùn. Ó jẹ́ tìtànná ọ̀pẹ o. Ọ̀pẹ ní so èkùrọ́ orí àkó. Èkùrọ́ orí àkó. Àmóhùn yẹ kóró. Àkọ́kọ́ dáyé ni ó ti jáwé ọlá. Ọ̀ṣẹ̀ṣẹ̀ dáyé ni ó ti jáwé àtọ̀. Kókókó là ń gbọ́ nílé arọ́.
Kó sá máa dúpẹ́, kí wọ́n sá máa dúpẹ́ ló yẹ.
Ọ̀rọ̀ ẹ ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kó ṣá máa dúpẹ́ ló tọ́.
Kí wọ́n sá máa dúpẹ́ o, kí wọ́n sá máa dúpẹ́ ló yẹ.
Ọ̀rọ̀ ẹ ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kó ṣá máa dúpẹ́ ló tọ́.
Kó sá máa dúpẹ́, kí wọ́n sá máa dúpẹ́ o.
Ọ̀rọ̀ ẹ ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kó ṣá máa dúpẹ́ ló tọ́.
Kó sá máa dúpẹ́ ló yẹ.
Ọ̀rọ̀ ẹ ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kó ṣá máa dúpẹ́ ló tọ́. Ọ̀rọ̀ ẹ ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kó ṣá máa dúpẹ́ ló tọ́.
Kó sá máa dúpẹ́, kí wọ́n sá máa dúpẹ́.
Ọ̀rọ̀ ẹ ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kó ṣá máa dúpẹ́ ló tọ́.
Gbogbo wa ló kí.
Ó mà ló lòdì kan, àkúnlẹ̀yàn òun làdáyébá. Ó délé ayé, ó já ìtọ̀nà owó, òwú kì í la inú òbólókó. Ó já tìyá iṣẹ́ jẹ́ ńlá ẹ wẹ́rẹ́wẹ́rẹ́. Ó já tọ̀gẹ̀dẹ̀, ó lè dẹ̀ ẹ́ lọ́rùn. Ó já tìtọ̀nà ọ̀pẹ o. Ọ̀pẹ ní so èkùrọ́ orí àkó, èkùrọ́ orí àkó, àmóhùnyè kóróró. Àkọ́kọ́ dáyé ni ó ti jáwé ọlá. Àṣẹ̀ṣẹ̀ dáyé ni ó ti jáwé àtọ̀. Kókókó là ń gbọ́ nílé arọ́.
Ẹni bá ń ṣẹ́jú
Yóò pẹ́ létí omi.
Ẹni bá wá wò jẹ́jú lọ́kàn rẹ̀ sí o.
Yóò pẹ́ létí omi.
Ẹni bá wò jẹ́jú lọ́kàn rẹ̀.
Yóò pẹ́ létí omi.
Kò yẹ ká dúpẹ́.
Lagos Lawn Tennis Club, Association of Friends, and this is your life patron, the very first one. I hear they're all here, they're all here. So let us be ready, whatever things we want to do for our Baba, we're ready, please let's do it. Yoruba Tennis Club. Baba is an honorary member. He has done so much for all of you. Once Baba is here, oh, the cameras won't let him go. Ibi tí wàhálà tó wà nìyẹn. Wọ́n máa ti fi kámẹ́rà sí bàbá mọ́lẹ̀ yìí. Ẹ bá ń bẹ̀ wọ́n. Kábíyèsí, no interviews now. Let them come and dance. The interviews can then follow. Please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. A dẹ̀ fẹ́ kí security, kábíyèsí ló ní àwọn ní security pé because ibi ìfẹ́ la fi ń hàn.
Please stop. Only Baba God is security. Oh, Dua, Arole. Are we ready? Okay, what today? Okay, fine. Let's go, sir.
Ọjà ń jẹ́ mọ̀rẹ́ o.
Ọ̀ọ́ni ìkúlẹ̀ ń fẹ́.
Ọba rògùn wo sí mọ̀rẹ́ o.
Ọ̀ọ́ni ìkúlẹ̀ ń fẹ́.
Àdìmúlẹ̀ mo ṣe bá. Ohun owíwá fún mi mọ̀mọ́ gbàgbé.
Ọ̀ọ́ni bá ti wí tán bàkẹ́. Àwo àwo.
Ẹ ṣe bẹ́ẹ̀ tí má mi tọ́jú dọ̀jọ́ lérò Oòduà. Alówó má fi ṣègbéraga. Àràbà ní bàbá ẹ̀dá bálágbà ní bàbá pamọ́pamọ́ jìgìjìgì. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ráyé jíjẹ ẹni. Ó mà rẹ́ o.
Ọ̀ọ́ni ìkúlẹ̀ ń fẹ́.
Àdìmúlẹ̀ mo ṣe bá o.
Ohun owíwá fún mi mọ̀mọ́ gbàgbé. Ọ̀ọ́ni bá ti wí tán bàkẹ́. Àwo àwo.
Ó ń bọ̀ o.
Ọ̀ọ́ni ń bọ̀ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.